Pẹjapẹja kì í rómi kó sá o.
Ọmọ omi kì í sá fómi.
Tinúọlá ìfẹ́ mi, ṣó wá dáa kí n mọ́ polólùfẹ́ mi lálákọ̀ọ́gbàgbé bí?
Alákọ̀ọ́gbàgbé bíi ti bò?
Ah, ah.
Ó dáa, kindly repeat what you have said.
Ìwé òjò lọ lóòótọ́, àmọ́ má jìnnà sí púpọ̀. Ìwọ àti ògùn bí yóò yàtọ̀ sí àkùnrin àti ìgbẹ́. Àkúmọ̀ tọmọkùnrin ti ṣorí.
Òrékelẹ́wà ọmọge, akúrúyẹjọ́ aya mi, dákúbà gbàdání.
Ó káyọ̀ ọ̀rẹ́ mi.
Orin ìfẹ́ tí mo ti ń kọ sí ọ létí tantantan, òun náà mo tún fẹ́ tún kọ. Ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bọ́.
Ọ̀rẹ́ mi, ẹyọ oko lásán lásán ni ó fi jẹ́.
Shut your mouth there. Shut your dirty, stinking, undiluted mouth.
Ẹ wo, mo wá kì í lọ ni, mo sì fẹ́ kéèyàn ọ̀rẹ́ rẹ̀ kẹ́ ẹ jíṣẹ́ fún ní pé ohun tó ń bá mi fà lẹ́sẹ̀ nínú ìlú yìí, wọ́n jẹ́ kó yẹ wípé tẹ́ni méjì bá jọ kọlura wọn, ara ń rò kan jù kan lọ.
Or else what? Then why did you kiss me under the tree when you know you don't love me?
That was then, and let that stick to your brain.
Ìwọ ọmọkùnrin olójú dúdú yìí, láàrin èmi rẹ nùlù yìí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo ẹni gbọ́dọ̀ mọ́lẹ̀.